Ẹ káalẹ́, káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kú gbìyànjú.
Kú dédé àsìkò yìí gbogbo ibi tẹ́ ti ń wò wá.
Yeah. A kí gbogbo yín. A dẹ̀ fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn content wa,
Content wa and love and like.
àwọn true life stories, gbogbo àwọn stories tá à ń sọ yìí, àwọn story tó ní agbára táwọn èèyàn ń share pẹ̀lú wa.
Máa share pẹ̀lú yín báyìí.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ share àwọn stories yín pẹ̀lú wa. Ẹ rí wípé gẹ́gẹ́ bá ṣe promise yín, a dárúkọ yín, a dárúkọ ibi tẹ́ ti wá, a dárúkọ anything. Mo dẹ̀ hope pé àwọn èèyàn tó mọ̀ máa comment and follow advice táwọn èèyàn ń give. So fún any other person táwọn náà bá ní stories tiwọn náà, kàn share pẹ̀lú wa, ká share pẹ̀lú ayé.
Person náà tó bá Promise yín pé a máa ní disclose identity yín.
Yes. So right, the most important thing ni pé kí a lè bá a kọ́ àwọn ará yòókù náà lọ́gbọ́n, kí a lè gba ọgbọ́n tiwọn kún títí wa.
Torí àwọn àgbà sọ pé àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò jẹ́ ká pe àgbà lómùgọ̀. Ó tó tó ṣe bí òwe.
Now, ọ̀rọ̀ kan tó ní agbára tó ń mi inú ìdílé kan, tó ń mì wọ́n gidi gan, ó ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọdún díẹ̀ sẹ́yìn, ẹ̀gbọ́n inú ìdílé kan tí arábìnrin kan lọ fẹ́ wọn nínú ìdílé kan, mo rò pé after ìgbà díẹ̀, obìnrin yẹn bímọ bíi ọmọ mẹ́ta fún wọn. Was it not last year, sometime last year ni arábìnrin yìí, ọkọ arábìnrin yìí ṣáà develop àìsàn, ó ṣaláìsí. Towards around December yẹn lọkùnrin yẹn ṣaláìsí. Látìgbà yẹn, ìyàwó òun ló ń tọ́jú àwọn ọmọ, but àbúrò Ọkọ ó ní owó lọ́wọ́ gan, ó ní owó lọ́wọ́ gan.
ọkọ ẹ̀.
Ìgbà tí wọ́n wá di pé wọ́n fẹ́ pín ogún, obìnrin yẹn wá sọ fún àwọn family ìyàwó, family ọkọ, wípé kó má pín ogún kankan, wípé ogún yẹn àwọn ọmọ òun náà ni wọ́n ní, òun ò dẹ̀ nídìí nǹkan kan, but nǹkan tóun bẹ àwọn ìdílé yẹn fún òun ní pé kí wọ́n jọ̀ọ́
family Kán ṣú òun lópó.
Kán ṣú òun lópó, wípé àbúrò ọkọ òun ó wu òun fẹ́.
Fún àbúrò ọkọ ẹ̀.
Àbúrò ọkọ dẹ̀ ní ó ti bí ọmọ mẹ́fà. Àbúrò ọkọ ó ti bí ọmọ mẹ́fà ní títí ẹ̀, but now
Nítòótọ́ náà máa ń ṣú opó nínú ìdílé yẹn o.
Yes, wọ́n máa ń ṣopó bẹ́ẹ̀.
Wọ́n máa ń ṣopó nínú ìdílé yẹn. Ṣùgbọ́n ọkùnrin yìí tó jábúrò ọkọ, ó ní ọ̀pọ̀ òwò òun ń ṣú.
Ìyàwó tó dẹ̀ jẹ́ ìyàwó ọmọkùnrin tó jẹ́ àbúrò fún ẹni tó ṣaláìsí, ó ti insist pé láyé láyé, òun àti ọkọ òun, court wedding ni àwọn ṣe. Òun ò lè agree.
Pé pàápàá tó bá tẹ̀ máa wá fẹ́yàwó, kì í ṣe ẹni táwọn ti jọ ń gbé ní ìyálé tẹ́lẹ̀.
Tóun kà gẹ́gẹ́ bí màmá, tóun kà gẹ́gẹ́ bí aṣíwájú òun nínú ẹbí. So wípé obìnrin yẹn o, òun ò lè gbà. Ṣùgbọ́n ọmọkùnrin yìí, ọ̀rọ̀ yìí ó ń kó ìrẹ̀wẹ̀sì bá, torí pé ọ̀rọ̀ tó ní agbára ni.
Ìyá tí bí sì ní ọrùn iṣu làparò kú sí.
Ibẹ̀ ló lóun fẹ́ ṣe o.
Dandan òun ṣàfẹ́ ṣúpò ní.
Gbogbo nǹkan ló lóun fẹ́ òun ò fẹ́ kúrò ní family yẹn.
Òun ò fẹ́ kúrò ní family.
Lóòótọ́, Wọ́n ṣe dáadáa sí nínú family yẹn gan, wọ́n tọ́jú ẹ̀, wọ́n ń ṣe gbogbo nǹkan tó dáa fún un, ṣùgbọ́n ó ṣàsọ pé ọrùn iṣu làparò máa kú sí.
ṣàfẹ́ ṣú òpó.
Ọmọkùnrin yìí ló wá gbé ọ̀rọ̀ yìí wá bá wa, tó jẹ́ àbúrò aláìsí, àbúrò ọkọ, wípé kí ni kóun ṣe, kí ni ẹ lérò pé òun lè ṣe?
Àbí kí ló lè fà á tí ìyàwó ẹ̀gbọ́n òun fi ń sọ pé dandan lá àfi kóun ṣú òun lópó?
No Truly, ọmọ ọkùnrin ẹni tó lówó lọ́wọ́ ni, ó ní agbára láti lè tọ́jú ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. So ó dẹ̀, ẹ jẹ́ ká tún béèrè gan lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ẹni tó nímọ̀ nípa ẹ̀sìn. Muslim ni wọ́n. Ṣé ẹ̀sìn Islam ṣó fààyè gbà kí èèyàn ṣú ìyàwó brọ́dà ẹ̀ lópó nínú Ẹ̀sìn Islam. Ẹ̀yin tẹ́ jẹ́ Muslim scholars, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tí ẹ lérò tẹ́ ẹ kàn, ẹ lè share any opinion yín, ẹ sọ gbogbo nǹkan tẹ́ bá feel lórí ọ̀rọ̀ yìí pé ṣé ẹ̀yin lè fàyè gbà, ṣé ẹ
Ká tiẹ̀ wá tiẹ̀ sọ pé ẹ̀sìn fún ara mọ́, because ó dàbí ó ní apá kan nínú ẹ̀sìn, ká tẹ̀lé ẹ̀sìn faramọ́. Ṣé ẹ̀yin lè stand ẹ̀? Ojú wo lẹ̀yin fẹ́ fi máa wo ìyàwó ẹ̀gbọ́n yín tó máa wá di ìyàwó yín?
Ṣé ẹ lè fàyè gbà?
Ṣé ẹ lè fàyè gbà àbí ṣé ẹ lè ṣe irú ẹ̀? Ẹ jọ̀ọ́, jẹ́ ká mọ opinion yín lórí ọ̀rọ̀ yìí.
Eléyìí lọ̀rọ̀ tí a mú wá bá yín.
Ilé wa ò ní dàrú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ follow, kẹ́ dẹ̀ bá wa like
Àní tètè kú, àní kánjú lọ o, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Lágbára Ọlọ́run. And I know àwọn other families tí nǹkan báyìí bá tún ṣẹlẹ̀ sí, ó máa jẹ́ ẹ̀kọ́ fáwọn náà.
Amen.
So thank you so much. God bless you. Thank you.